So someone came and started saying, Arewa o. I'm not sure I've greeted. Tada, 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 tada. Hi guys, welcome to SMC with Arewa. Ṣùgbọ́n bọ́rọ̀ yẹn ṣe ń ká mi lára, ẹ jẹ́ n go straight to the point. So ènìyàn kan pè mí, ló bẹ̀rẹ̀ sí ní sọ, ṣe pẹ̀lú bí ọba wa ṣe jẹ́ the richest king nílẹ̀ Yorùbá, ṣé ìyàwó ló yẹ kán máa fi fẹ́? Ṣé kinní kan kìnì kan? Wọ́n ti fi owó yín, wọ́n ti fi kọ́ palace, àwọn ní palace wọn ló tóbi jù, ló fine jù gbogbo Nàìjíríà. Àwọn ní the richest king. Ṣé ìyàwó ló yẹ kán máa fi kówó wa kó jọ ìyẹn owó yín ìgbà? Mo ń wò pé, what are you saying? Wait, in case you don't know. Ọ̀ọ́nìrìṣà, mi ò mọ why tí ẹjọ́ ṣe wá pọ̀ tó yìí. He is not the richest king in Yoruba land. Ká má wá sọ pé the richest king in the whole of Nigeria. He is not. In case you do not know, this is the richest monarch, the richest king in the whole of Nigeria. He is the second richest king in the whole of Africa. After the king of Morocco, he is the number second in the whole of Africa. In the whole of Nigeria, Ọba Kábíyèsí, ìyẹn Ọba Tẹ́rù Akínrìntàn, is the Olúgbò of Ugbo. Of Ugbo land is a small oil-rich community in Ondo State in Nigeria, in southwest region. Ọba Akinteru, he had ascended the throne in 2009, but he has founded Obat Oil in 1981. Now, Obat Oil is one of the Nigeria's largest privately held oil trading companies and owns more than 60 to 100 gas stations across Nigeria, as well as one of the largest tank farms in Africa. He also owns lots of extensive portfolio of prime commercial and even residential real estate in London and in Nigeria, including landmark Fopson Hotels and mall in the Central Business District of Africa. He is the second richest king, second richest monarch in Africa. He is the richest king in the whole of Nigeria. He is the richest king, the richest Oba in the whole of Yoruba land. Not Onirisha. Not Onirisha. So bí ẹjọ́ ṣe wá pọ̀ tó ìkó, like I don't understand. Onirisha is not the richest king. Kábíyèsí òní kò ní private jet. Onirisha ò ní private jet. Àti ẹ̀sọ́ Akíntẹ́rù, ọba Ọlọ́fà ọ̀fọ̀fà, ó máa ṣe owó Adéyẹyè sí coins. Ó máa ṣe sí coins. So just because Olúgbò of Ugbo is the richest monarch nílẹ̀ Yorùbá àní tí nínú gbogbo Nàìjíríà àti igbákejì richest king nídìí gbogbo Áfíríkà lápapọ̀, ìlú kékeré nílùú ẹ̀ bọ̀, ìlú yẹn ní epo, àwọn lọ́dẹ̀ àwọn ló ń wà nǹkan wọn. Ìlú yẹn gan kò develop. Gbogbo yín tẹ̀ ń pariwo ẹ Onírìṣà ó tà yín, ó kówó yín, ó ṣe gbá, kò ṣe gbọ̀n. Ẹ lọ sí Ugbo, ẹ lọ sí ìlú Ugbo, ẹ lọ sí ìlú Ugbo, kẹ lọ wò bóyá kábíyèsí ìgò tó jẹ́ the richest gan, kẹ lọ wo, ẹ lọ wò ìlú yẹn. His palace, Onírìṣà palace, is not even the most beautiful palace in the whole of Nigeria is the palace of Igbira land ní Ọ̀kẹ́nẹ́ ní Kogi. Kí ni title ọba wọn náà? Ṣé Oyinyangi of Igbira land àbí something? I stand to be corrected with that pronunciation. Òun ni the most beautiful. So ibi tó ti wá kówó yín jẹ tó fi kọ́ palace àbí tó fi ṣe gbá àbí tó fi, like, I don't understand, kò yé mi. Ṣùgbọ́n Onírìṣà tó máa sọ wípé he is the number one monarch ní gbogbo South West and also the co-chairman of Nigeria lápapọ̀ Traditional Council of Traditional Rulers, he is the second after the Sultan of Sokoto. Is the coach, both of them nìkan ní gbogbo Nàìjíríà, but nílẹ̀ South West òun ni number one. Ìyẹn ò túmọ̀ sí pé òun ni the richest rárá o. Bí Sultan of Sokoto bó ṣe jẹ́, òun àti Onírìṣà ti jẹ́ co-chairman Nigeria Council of Traditional Rulers, both of them are not even the richest.
Both of them palace is not the most biggest àbí the most beautiful palace. Even Ọba Akíntẹ́rù yìí tó jẹ́ Olúgbò of Ugbo, tó jẹ́ the richest yìí gan, his palace is not the most beautiful palace. His town is just one small town tí ò develop gan. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀ pé wọ́n lépo níbẹ̀. Epo wà nílẹ̀ Yorùbá náà, epo wà nílẹ̀ Yorùbá, epo wà lóńdó, ní àwọn ibìkan lóńdó. Ugbo land tí mò ń sọ yìí, Ondo ló wà, is in Ondo State, and his palace is not the most beautiful palace, not the most biggest. His town is not the most beautiful town in Yoruba land, but he's the richest. He's the richest. So I don't understand. For those people that do not know, you can go and what? Research on it. He is not the richest. Ọọ̀nìrìṣà is not the richest. Òun kọ́ ló lówó jù, palace ẹ̀ kọ́ ló fine jù, palace ẹ̀ kọ́ ló tóbi jù. And besides, do you know what this man does before he ascended the throne? Ọba Ọlọ́fà of Ọ̀fà, mo sọ tẹ́lẹ̀ nílẹ̀ lẹ́ẹ̀bẹ̀ yẹn, ó máa ṣe owó Adéyẹyè sí coins. Tó bá sọ wípé ọba tó lẹ́yìn Akíntẹ́rù, pé ọba tó ní private jet nílẹ̀ Yorùbá, àwọn méjèèjì yẹn nìkan ni, Ọba Ọlọ́fà àti Akíntẹ́rù. So kí là ń sọ kiri? Mo rí news kan tó ń sọ gbà yẹn, ẹ Ọọ̀nìrìṣà bought private. It's a lie. He does not. Ẹ tí rí kábíyèsí tó wọ economy class ni. Where did you see him buy a private jet? He does not own a private jet. He doesn't. As far as I know, it's only two kings nílẹ̀ Yorùbá tó ní private jet, Ọba Ọlọ́fà àti Akíntẹ́rù. So kí ni kí la wá ń sọ? Ó ti wá gold yín, ó ti ṣe gbá. Ẹ lọ bá ọba Akíntẹ́rù tó jẹ́ pé gbogbo epo tó wà ní ìlú wọn bó ṣe jẹ́. Ẹ lọ wo Ugbo, ẹ lọ wo ìlú Ugbo bó ṣe rí. And Olúgbò of Ugbo is the richest. Mi ò sọ Ìwó, Ugbo, Ugbo, Olúgbò, Ugbo, Ugb, Ugbo. Ìlú yẹn wà ní, is a small town ní Ondo State, a small town in Ondo State, but there is oil there, epo wà ńbẹ̀. Do you know what he does? And again, in case some ní àwa kan máa ń gbé gbági, àwọn ọba tó ń jẹ kò kí ń ṣe wípé àwọn ọba ẹ̀mí ìjẹ́ lébi pé wọn ò ní nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ kan tó gun orí oyè rárá o. Some are doing exceptionally, some have been rich, extensively rich before they ascended the throne. Kò ń ṣègbà tó ń gun throne tán ni wọ́n ní owó rárá o. Èmi ní iṣẹ́ gidi tó ń ṣe lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ti ní owó wọn kán tó gorí oyè, kán ti ní owó kán tó gorí oyè. Do you know what Adeyeye does before he ascended the throne? Do you know his worth before he ascended the throne at all at all? Do you know? Did you even take your time to research it? For you to think it is on igba ó gbalẹ̀ Ifẹ̀, ó ṣe kinní kan kinní kan. Àwọn ọmọ Ifẹ̀ tó bá gbalẹ̀ kán jáde kán sọ̀rọ̀ náà. Èyí tí wọ́n sọ̀rọ̀ ní ọjọ́ kìíní àná, ṣé bí gbogbo wa la dá sí? Èmi náà dá sí, mo sọ náà. A sọ èyí tó dẹ̀ yé wa bẹ́ẹ̀ àti sọ. Àwọn tó lọ́rọ̀ náà dẹ̀kẹ̀rẹ́ tá a bá wọn sọ́ngbà yẹn, wọ́n ti finalize ẹ̀. Mo dẹ̀ ti sọ ní síwájú ìgbà tí mo sọ̀rọ̀ lọ́ọ̀yà, frustrated lọ́ọ̀yà ẹ̀ lẹ́kan àbí kí ló lóun jẹ́ yẹn. If Onírìṣà is holding your land, come out, let all of us talk it. Come out, give us the evidence. Jẹ́ kí gbogbo wa gbẹ́nu sí ká sọ. That's it. Ká sọ. Unless tó bá yẹ pé nǹkan ẹ̀mí ló wà ńbẹ̀. But ká má parọ́, àwọn ìyàwó bàbá yìí, ah. Toby Phillips, Toby Phillips, wow. Toby Phillips is being welcomed to the palace of Oonirisa. Toby Phillips. I reserve my comment on Toby Phillips. It's gonna be later. I reserve my comment on her. And no, I'm not a fan of her. So ẹgbọ́n yẹn dáadáa. But I reserve my comment on her. But however it is, nǹkan tó wá fa ẹjọ́, tó wá fa igbe lórí wípé kábíyèsí fẹ́ ìyàwó kò yé mi.
Because nílẹ̀ Yorùbá, ìran ọba ló ń fẹ́ ìyàwó, ìran ọba. It is just so unfortunate that Baba is ruling in this time, in this age, in this 21st century, where there's media, where there's this, where there's that. In the times of Ọba Síjúwadé, ẹ mọye ìyàwó tí Ọba Síjúwadé ní, ẹ mọye àwọn àlè, mistresses tí wọ́n ní. In case you do not know, kò sí palace kankan ní ilẹ̀ Yorùbá tí ó tó máa sọ wípé bóyá àwọn olórí wà, kò wá sí àwọn tó jẹ́ pé àwọn mú gbálẹ̀gbẹ́ ní níbẹ̀. Kò sí, àfi tá a bá fẹ́ máa tanra wa lókun. Kò kí ń ṣe nǹkan bàbàrà, kò ń ṣe new thing. Ó wà nínú àṣà Yorùbá. Ò kí ń ṣe oníyàwó kan. We are Yorùbás, we are polygamous. It is in our culture. Polygamy is our culture. A ò kí ń ṣe one man one wife culture rárá. Látayétáyé tí ń jáyé, tí ilẹ̀ Yorùbá, tí Yorùbá ti ń jẹ́ Yorùbá, polygamy ni àwọn baba ńlá wa. So ọ̀làjú dé, òun ni àwọn kan ṣe ń gbèrò ìyàwó kan kankan. Tó bá máa gbèrè ìyàwó kan kankan, ò ní business lọ palace pé, àbí ò ní business pé o fẹ́ fẹ́ ọba. If that is your prospect or that is your plan or that is your desire, you have no business doing anything with a king. O ní business, àbí pé o tiẹ̀ fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ ọba, prince gan. You have no business dating a prince. You have no business being in a relationship with a king. If you know you want to do one man one wife, àbí polygamy is not in your dictionary, àbí you have no business with a monarch, because nílẹ̀ Yorùbá, ibi ọ̀làjú tó dé, ó lè dé ibì kan bọ̀. Nílẹ̀ Yorùbá, nínú ààfin, ní royal homes nílẹ̀ Káàrọ̀ Òjíire, a ò kì í ṣe oníyàwó kan. Wọn ò kì í, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tá a bá ní ká wá yọ royal home kúrò, àṣà ilẹ̀ Yorùbá ò kì í ṣe oníyàwó kan kankan. Àṣà ilẹ̀ Yorùbá ò ń ṣe ìyàwó kan kankan. Ọ̀làjú ló gbé yẹn wá, but ní àṣà títí wa fúnra wa, a ò kì í ṣe ìyàwó kan kankan rárá, a kì í ṣe bẹ́ẹ̀. So bó ṣe wá jẹ́ new thing, bó ṣe wá require kan yín kí àwọn kan máa ní sleepless night, máa sunkún lé lórí, kò yé mi. Nǹkan tó new níbẹ̀, I don't understand. Is Adéyẹyè the first monarch tó fẹ́ yàwó mẹ́rin? Àbí tó bá wùn kó fẹ́ 20 níjọ́ kan? Tó bá wùn, ó lè fẹ́ 20. Tó bá wùn, ó lè fẹ́ 100 ní ìjọ́ kan ṣoṣo. Tó bá wùn, kó máa fẹ́ yàwó every every day, tàbí every week, tàbí oṣooṣù, tàbí ọdọọdún. Kò sí nǹkan bàbàrà, kò sí big deal, kò sí new thing, kò new, kò ń ṣe new thing, kò àti kò ń ṣe pé àti ìrírí àbó jẹ́ àbó strange nílẹ̀ Káàrọ̀ Òjíire. Kò strange nílé ọlá, kò strange. So why this needs to be cried upon, I don't understand. What he has done, has he committed an is it a taboo? Has he committed an abomination? Why are you people crying? Why are you people having headache? If you like to marry single mother, if you like to marry, ah, ọba òun gbẹ́sẹ̀ lé ìyàwó oníyàwó ni. Ṣé yẹn jẹ́ níhùn ni? Tó bá òun kó fẹ́ délébọ̀, tó bá òun kó fẹ́ single, tó bá òun kó fẹ́ pupa, tó bá òun kó fẹ́ dúdú, tó bá òun kó fẹ́ lẹ̀pa, tó bá, in fact, ẹ rí shape olórí Elizabeth yìí, ẹ rí shape ẹ̀. Olúwa o, tẹ́ ẹ bá ń gbọ́ figure, ẹ jẹ́ kí n sáré fi hàn yín dé.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kì í wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, tima_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni? Ṣé gold lẹ rà ni? Ṣé bàtà lẹ rà ni? Ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Ẹ rí shape yẹn. Ẹ ṣé ìsìnlẹ̀ yẹ kó máa fẹ́ ìyàwó púpọ̀ ìgbà ṣé ò lọ́kọ tiẹ̀ nílà bó ní ìyàwó tiẹ̀ nílé? Ìwọ ló máa dictate fún odidi baálé ilé kan ìgbà tó yẹ kó fẹ́ yàwó àbí ìgbà tí ò yẹ kó fẹ́ yàwó. Ìwọ ló máa dictate fún nígbà tó yẹ kó gbéyàwó o àbí ìgbà tí ò yẹ. Ìgbà tí wọ́n fẹ́ gbéyàwó kan, ìyàwó tiẹ̀, ṣé òun ló dictate fún ẹni? Is Adeyeye holding anybody's destiny àbí is holding anybody's kíndìnrín? I don't understand. Is he holding anybody kíndìnrín?
Abi is the one holding Yoruba nation? Abi is the one that is going to rule Nigeria? I don't understand that there should be a season for him to marry, abi there shouldn't be a season, or why now is not the season for him to marry? As if you are the one that he wants to marry, as if your family is the one he wants to marry, as if he's inconveniencing you or him getting married now. How is that inconveniencing anybody in any way? How is that an inconvenience to you? I don't understand. How is it an inconvenience to anybody when he chooses to get married or what season he chooses to do his thing? How is that supposed to be anybody's headache? How is that inconveniencing whatever plan you have? Nǹkan tó yẹ kí kábíyèsí ti ṣe láti ìpìlẹ̀, láti ìbẹ̀rẹ̀ gangan, òun ló ṣẹ̀ ń ṣe yìí. Nǹkan tí bàbá, nǹkan tá a ti sọ fún bàbá tipẹ́tipẹ́, nǹkan tó yẹ kó ń ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ló ṣẹ̀ ń ṣe yìí. Ó yẹ kó fẹ́ púpọ̀ ni. Ẹ rí bàbá láàfin ni, ẹ mọ ìyàwó tí bàbá ní ni. Bàbá níyàwó, ẹ mọ iye wọn tó wà palace, ṣé wọn lé ní 20 ni? Ká má wàá sọ àwọn tí wọ́n tẹ̀ sí Nàìjà. Bàbá, ẹ mọ̀ pé Aláàfin níyàwó sí Amẹ́ríkà, ẹ mọ̀ pé wọ́n níyàwó sí Canada, ẹ mọ̀ pé wọ́n níyàwó ní UK, ẹ mọ̀ pé àwọn ìyàwó wọn kan wà ní Germany tí wọ́n tẹ̀ wá Nàìjà. So kí là ń sọ? Bí wọ́n ṣe pọ̀ ní ààfin Ọ̀yọ́ yẹn, àìmọye àwọn obìnrin, àwọn ìyàwó wọn tí wọ́n lọ, kò sí anybody tó sunkún lé lórí. Bàbá gan ò tiẹ̀ ní mọ feeling rẹ̀ because soldier go, soldier come ni. Ìwọ tó bá sọ wípé bóyá nǹkan kan ṣe, tó bá gbẹ̀rù èkó lọ, àwọn tó máa dúró máa dúró, àwọn tó dẹ̀ máa wọlé máa tún wọlé náà. So bẹ́ẹ̀ ló ṣe rí. Nǹkan tó yẹ kí kábíyèsí Ọ̀nìrìṣà ti ṣe láti ìpìlẹ̀ gangan, òun ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe yìí. Ó yẹ kí ìyàwó wọn lọ sùn ni. So nǹkan ò ní máa feel too big pé ẹ̀ mò ń lọ, ẹ̀mí ò lọ. Tó o bá lọ, ó lọ. Tó o bá lọ, ó lọ. Kò ní burúburú tẹ́ni kó bá kúnyàn kan tó bá tẹ̀lé gbogbo wọn fẹ́ lọ. Mo mọ̀ pé Afọláṣadé yẹn ìwà láì kò síbi tó ń lọ, kò síbi tó ń lọ. Nǹkan tó yẹ kí bàbá ti ṣe láti bẹ̀rẹ̀ lọ́sẹ̀ṣẹ̀ yìí, which is not too late. It is not an inconvenience to anybody because he's not holding anybody kíndìnrín. And if he's owing you money, kindly come out and tell us. Tó bá jẹ́ ẹ́ lówó, àbí tó bá ní nǹkan ẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀, àbí tó bá ní issue pẹ̀lú ẹ̀, issue tó bá ní pẹ̀lú ẹ̀ ni kò sọ. Not ẹ ìṣe ìsìnlẹ̀ ẹ̀ kó máa. Ìgbà wo ló yẹ kó fẹ́ yàwó? Ìyàwó tó fẹ́ nìsín, báwo ló ṣe inconvenience ẹ? Ṣó yáwó lọ́wọ́ ẹ̀? Ṣé wọ́n ló fẹ́ fún gàrí tó fẹ́ fi bọ́ wọn, àbí wọ́n ló fẹ́ ro ẹ̀rí àmàlà fún wọn? Àbí like, I don't understand. Bàbá ṣẹ̀ṣẹ̀ wùwà ọmọ akínrin, wọ́n ṣẹ̀ṣẹ̀ kíni nǹkan tó yẹ kán ti ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ yìí, tí ó dẹ̀ ti pẹ̀ jù, táwa dẹ̀ nífẹ̀ẹ́ lọ. Bàbá, ẹ máa fẹ́ wọn, ẹ máa fẹ́ wọn, ẹ máa fẹ́ wọn. Kẹ́ ẹ fẹ́ tó 12, kí àfin wá kún bẹ́ńtẹ́. Bẹ́ẹ̀ ni eléyìí tó bá jáde, tẹ́ bá mú jáde lẹ́nìí, ẹ̀ tún mú èmi jáde lọ́la. Kọ́ máa jẹ, kọ́ máa mú, kọ́ máa jẹ gbogbo ẹ̀ sí palace wa. Bẹ́ẹ̀ la ṣe fẹ́. Ẹ̀yin tó bá tẹ́ lọ́rùn, ẹ lọ bá ọba ìlú yín, kò ń ṣe wàhálà. Ẹ lọ bá ọba ìlú yín. Adéyẹyè kò inconvenience anybody pẹ̀lú àwọn ìyàwó tó fẹ́. Tí ó bá tẹ́ yín lọ́rùn ni, tí ó bá tẹ́ yín lọ́rùn, ẹ̀yin lè wá mọ̀ o. So anytime he likes, he marry, and whatever amount of wives he wants to. He is a traditional ruler, he is a monarch, he is an ọba, he is a traditional ruler. Ẹ mọye ìyàwó tó wà ní palace ọba of Benin, àbá àwọn àbí àwọn Igbo kings? Do you know how many wives that they marry? So ẹjọ́ ṣe wá pọ̀, ẹjọ́ ṣe wá pọ̀ lórí tí Adéyẹyè. And for those of you saying Mariam ti bí ọmọ méjì, Mariam ò bímọ rí o. Olórí Mariam, she has not given back, kò bímọ rí. Àwọn kan tún sọ kiri pé Toby Phillips bímọ méjì. It's a lie. Toby Phillips ò bímọ rí. Toby Phillips kò bí ọmọ rí. Olórí Mariam kò bímọ rí. Yeah, Ayaba Ashley tiẹ̀, yeah, òun ti bímọ kan rí. So I don't understand. It is a false news. Anybody telling you Mariam has given, it's a lie. She hasn't. Anybody telling you kí ló ti ń pè, it's a big lie. And for those of people that will say all of them are not beautiful, the ex Olori is fine, it's just petty shyness talk. But you people Stop all that. Ẹwà kan ló fi ń lọ ilé ọkọ, ẹwà kan lóbìnrin máa rí láì láti gbélé ọkọ. Tó bá jẹ́ pé ẹwà ni ẹ fi ń fẹ́ ọkọ nílé títí yín, ẹ lọ gbé wọn sílé náà. Ẹ máa ẹ kò baby, when you are trying to compare the ex with the new wives and stuff like that, you be bring ẹ máa jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí the ex olórí lára ni tí ò dẹ̀ make sense. Ẹ máa jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí wọn lára ni tí ò dẹ̀ dá, tí ò make sense rárá rárá. Àtẹ̀ tó kúrò, although she's òun kan máa tó kúrò Nàìjíríà fún yín, fún gbogbo ẹ̀yin tẹ́ tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ̀ hide pé fans ẹ̀ ni ẹ jẹ́, tẹ́ ẹ̀ hide ẹ̀ láti máa lé àti fẹ́ máa ẹ̀ always labeling and pass with and stuff like that. Well, ó máa tó kúrò Nàìjíríà fún yín. So ẹ dé fine jùlọ, ó fine, ó yẹ yẹn ọ̀rọ̀ òpònú yẹn yẹn kan fine jù yẹn kan lọ yẹn ọ̀rọ̀ òpònú ni gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ obìnrin tí ó bá fine nǹkan, ìyẹn ò lè rọ́kọ fẹ́ àbí kó lọ kó sómi. Ẹwà náà fi ń lọ ilé ọkọ ni. Ìwọ tó bá rí láì torí pé mo fine àbí èmi ìyẹn ń ṣe èmi ní àfẹ̀mí ní palace kábíyèsí, kò sí nǹkan tó ń jọ́ bẹ́ẹ̀. If you are doing anything, you are doing it selflessly. You don't feel too important or add importance to yourself like that. Whatever you are doing should be selfless done, not holding it against mi ni mo ṣe kinní kan for that reason. No, nothing like that. But if case you don't know, polygamy palace gan òun ló dùn jù. All these women tá à ń sọ yìí, you think they have time for themselves to be kò sí. Mariam nísìnyí, she's into oil and gas. Tílẹ̀ bá ti mọ oníkálukú, all of them are extremely busy. They are extremely busy. So kò sí wípé ilé ìfẹ́ máa wọlé, kò sí nǹkan tó jọ bí gbogbo wọn wà busy. They are extremely busy, no time. We are in the 21st century. Kò ń ṣe polygamy ayé ìgbà yẹn tó yẹ ìrìnlẹ̀ ìfẹ́ máa kọrin gbogbo, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ayé ti lajú ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Kó tẹ́ ṣe gbogbo àwọn obìnrin tí bàbá fẹ́ yìí. Ashley ní sí ò gbé Nàìjíríà, kò, she's not in Nigeria, kò gbé Nàìjíríà, ó ti pa UK. Ibi tó ti máa lọ ṣiṣẹ́, iṣẹ́ UK ló wà, so kò gbé Nàìjíríà. Even Elizabeth also, òun gan kò gbé Nàìjíríà, Scotland ló ń gbé. That's where she works, that electronic data analyst. So Toby Phillips ní ìsìn tiẹ̀ gan, she's an extremely busy woman too. She's into fashion, into art, she's into skincare, name it. Òun gan busy sílẹ̀ bá ti òun gan ti gba iṣẹ́ tiẹ̀ gan, òun gan busy pẹ̀lú iṣẹ́. So kò sáyè pé eléyìí orogún, kò sí nǹkan tó ń jẹ́ orogún ní palace. In case you don't know, there is nothing called orogún ní palace. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. If you are waiting for kinikan kinikan, waiting for drama, you are just going to waste in vain, because these women are way too mature for all those childish things. They are way too matured and busy for all that. You will wait in vain in you. And for those of you people shouting, pàṣán ta fi nà yálé ni òun ló ń bẹ lókè ọjà fún kinní kan kinní kan. Tẹ́ ẹ bá torí ex olórí sọ yẹn náà, ọ̀rọ̀ òpònú lèmi tún kà yẹn sí. Ọ̀rọ̀ òpònú ni mo kà yẹn sí. Ìdí ni mo sọ bẹ́ẹ̀ ni wípé kí wá ní kí Wúrọ̀ọ́lá á jẹ́ pé pàṣán tí wọ́n fi na Wúrọ̀ọ́lá náà ni wọ́n fi na ex olórí. So kò yẹ kí anybody sunkún léèyàn lórí náà. Kò yẹ kó jẹ́ bàbàrà, kò ń ṣe new thing. Táwọn tó ń fẹ́ tó bá sọ pé àwọn àti máa àwọn amáfọ́bìnrin èmi ẹ̀ mọ iye obìnrin ni. And in case you don't know, bàbá ṣì máa fẹ́ sí o. So tẹ bá máa sunkún, not this for bàbá ṣì máa fẹ́ sí, so kẹ́ tètè mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ máa sunkún. Torí gbogbo àwọn tá ti fẹ́ ìgan, kò tí èyí tó jẹ́ Yèyélúwà ní gbogbo wọn, and that's the truth. Ẹ mọ̀ pé mi ò ní parọ́. None is Yèyélúwà, none is Yèyélúwà. And no, olórí Mariam, wọn ṣe gbogbo àwọn orò Yèyélúwà fún wọn, wọn kì í ṣe Yèyélúwà. The same way the ex olórí náà kì í ṣe Yèyélúwà. You know I keep saying that. So kò sí bàbàrà níbẹ̀. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé one year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible bless, yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you you need to book for a consultation.